Right, my people, welcome back onto this channel. No be small something. Still on the matter, my brother, my sister, Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. Yeah, so a lot of things are going on right now as it stands, and then right now we have said it times to that number. The only solution to all this palaver, the only solution to everything that is happening to us in this country is make them no separate, make everybody divide, make everybody dey go in separate ways. But I don't understand. I don't understand. A lot of people thought it's all about joke. The only koko is, if we want to get ourselves, let us go our separate ways. Make we separate, make everybody dey alright. But some people thought it's a joke. We have said it times to that number. Wọ́n máa ní àwọn ọmọ Yorùbá Nation yìí tọkàn ń pariwo Yorùbá Nation, kí ni problem wọn? Àwọn àti Sunday Igboho, wọ́n kàn ń tanra wọn ni. Nísìnyí, ta ló wá ń tanra wa nínú gbogbo wa? Ṣùgbọ́n ẹ̀yin náà rí tí gbogbo ẹ̀ ṣe dojúrú. Everything don turn upside down. Everybody ti rí bí gbogbo ẹ̀ ṣe dàrú. A ní Yorùbá Nation la fẹ́, ẹni pé ó tí o pé restructuring ni o. Àwọn kan ń pariwo ó tí o, regional government òun ló lè ṣe. Àwọn kan ń pariwo pé ó tí o, ẹ ṣáà jẹ́ kí a restructure ìlú yẹn. Oríṣiríṣi ni gbogbo wọn sọ. Ní báyìí, ètò tí wá jáde ń sìn àwọn Arẹwà. Tá bá ń sọ̀rọ̀ àwọn Arẹwà, a máa sọ̀rọ̀ àwọn northerners, àwọn Fúlàní, àwọn gangan láyà Arẹwà tá à ń sọ yìí o. Àwọn ló dominate ẹ̀. Ẹ mọ̀ pé àwọn Haúsá ti jáde. Hausa people don come outside before now. Wọ́n ti pariwo pé ẹ wo, ẹ má pè wá ní Haúsá Fúlàní mọ́, pé àwọn Fúlàní tẹ̀ ń rí, ìkà ni wọ́n, wọ́n hate wa. Ẹ má pè wá ní Haúsá Fúlàní kankan mọ́, pé àwọn people yìí, wọ́n like wa, wọ́n hate wa, not that. But my brother, my sister, with everything wey be say e dey go on, everybody don see am say like this, like this, the koko is let us go our separate ways. Everybody, ó ti sú everybody báyìí. My brother, my sister, this is another strong one that is reaching us. No, my followers will say, "Pilado, just go straight to the point." In fact, let me go straight to the point. The Arewa youth have come out o. Bẹ́ẹ̀ ni, àwọn Arẹwà wọ́n ti jáde, wọ́n dẹ̀ ti ní pé on the 1st of August, pé àwọn fẹ́ da gbogbo ìlú ìrúsẹ̀ ọ. Ẹ tí ì rí gbọ́, wọ́n làwọn fẹ́ da everywhere rú, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nísìnyí ló máa ó máa regret pé òun jẹ́ politician rí láyé òun. Ṣẹ́yìn náà ń gbọ́ àwọn Fúlàní, nǹkan tó ń pariwo nìyẹn. Àwọn Fúlàní wo ló wá ń pariwo? Àwọn Arẹwà, àwọn youth wọn. Kí ló dé tá fi ń pa wọ́n ní ìyà yìí ti pọ̀ jù, pé Tinubu ò ṣe nǹkan táwọn fẹ́? Ṣẹ́yìn náà ń gbọ́ṣẹ́? Nígbà tí Buhari bọ̀dá wọn wà ń bẹ̀, ó ń dùn mọ́ wọn, tó ń pa àwọn èèyàn lọ́tún, tó ń pa àwọn èèyàn lọ́sì, wọn ò sọ̀rọ̀ o, wọn ò jáde o. Kò sí pé àwa náà support Bọ́lá Ahmed Tinubu. Àwa Yorùbá Nation à support wọn. Àwa náà ti sọ fún Olóyè Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n sọ ewé agbẹjọ́mọ́wọ́ agbẹjẹmọ́wọ́, káwọn náà kàn tètè bá wa declare Yorùbá Nation, because àwa ti mọ̀ pé gbogbo nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ later. We already knew that all these are going to happen, pé kí wọ́n bá wa tètè declare Yorùbá Nation, kí gbogbo àmà lọ́ ń lọ wa. 1st of August, very close by, my brother, my sister. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn arábí náà ti jáde síta o. Wọ́n ní gbogbo nǹkan táwọn fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fáwọn, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ṣe o. Ṣẹ́yìn náà ń gbọ́ nǹkan tó ń sọ nìyẹn o, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe nǹkan tó yẹ kí ààrẹ ṣe fún àwọn, pé nítorí ìdí èyí àwọn ti ṣetán pé 1st of August o, pé kò sí Jupiter tó máa ní pé káwọn máa jáde, páwọn máa da everywhere rú. Ìwọ tó bá mọ̀ pé o ò ní owó tó máa fi ra oúnjẹ sílé, tètè lọ pé àwọn tó mọ̀ tẹ́pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló máa pè, bóyá bọ̀dá ẹ̀ ni. Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ tún mi, bọ̀dá Kúnlé, àǹtí Ṣáídá, torí Ọlọ́run, ẹ bá mi send owó tí máa fi ra foodstuff, because àmọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́n the first báyìí o. 1st of August 2024 làwọn arábí ń pariwo. Bẹ́ẹ̀ ni, Tó ń pariwo pé àwọn gbọ́dọ̀ ṣe yamayama. Àwa dẹ̀ ti sọ́lẹ̀ tẹ́lẹ̀ wípé kò sí nǹkan tó kàn wá pẹ̀lú nǹkan tẹ́ ń protest about one Nigeria. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́, ṣùgbọ́n àwa mọ̀ nǹkan táwa fẹ́. Nǹkan táwa ń jà fún ni pé kí orílẹ̀-èdè Yorùbá kó dúró. Kórílẹ̀-èdè Yorùbá dúró ni o, òun làwa ń jà fún. Pé gbogbo tẹ́ ń pariwo one Nàìjíríà, kò sí tó kàn wá. Ìtọ́ ìdá ṣe ń pariwo gbogbo àwọn Afẹ́nifẹ́re, àwọn bàbá Adébánjọ and the rest of them, a ti sọ fún yín pé ẹ gbàgbé ẹ restructuring, ẹ dẹ̀ gbàgbé regional government, ẹ gbàgbé one Nigeria, pé kí gbogbo wa máa lọ ń lọ wa. Òun gangan ló ṣe kókó, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nǹkan tó jẹ wá lógún nìyẹn o. Nǹkan tá a ti ń bá wọn sọ nìyẹn, tá a tẹ̀ ti ń bá wọn pariwo, ṣùgbọ́n àwọn ní pé láéláé àwọn ò gbà. Ṣùgbọ́n ẹ̀yin náà ti ń rí báyìí. Ẹ̀yin èèyàn wa, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá a gbọ́dọ̀ lọ́ ń lọ wa. Ní báyìí, go straight to the point o. Eléyìí, Sahara Reporter ló gbé jáde o, kó má dàbí pé a kàn ń ro àròsọ. Ẹ̀yin náà máa rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọ́n ti gbé jáde pé àwọn Arẹwà youth, wọ́n ní pé kò sí no going back. Àwọn náà pariwo tí wọ́n pé no going back. Ṣẹ́yìn náà ti ń rí pé ó ti wá dójú ẹ̀ báyìí? Nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n pariwo. Tí bàbá wọn wà ń bẹ̀, tí wọ́n ń da gbogbo ẹ̀rú, tí wọ́n ń ṣe wá yàmàyàmà. Tẹ́yìn náà bá gbọ́ nǹkan tán tẹ̀ ń béèrè lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀rù á bà gbogbo yín. Nǹkan tó ń béèrè lọ́wọ́ ààrẹ ni wípé kí ààrẹ kó make sure pé ó satisfy àwọn. Ẹ̀yin kan náà lẹ́ni pé kí ààrẹ bá yín lé Olóyè Sunday Igboho kúrò ní Nàìjíríà, pé Olóyè Sunday Igboho wọ́n ń disturb iṣẹ́ ọwọ́ yín. Ẹ̀yin yìí kan náà lẹ́ ń pariwo pé láyéláyé sẹ̀, ẹ̀yin lẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin kan náà lẹ máa lọ dènà dé àwọn ọmọ Yorùbá tẹ́ máa jí wọn gbé. Gbogbo yẹn ò tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin ní pé ìyà ń jẹ yín, ìyà ń jẹ yín, pé Bọ́lá Ahmed Tinubu pé ẹ fẹ́ bàjà, kò sí wàhálà. Nǹkan táwa mọ̀ ni wípé Yorùbá Nation tiwa làwa ń jà fún. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, orílẹ̀-èdè Yorùbá ó ṣáà máa dúró ni. At least 100 years ti kọjá, a ti kọjá 100 years, pé kí ló wá ṣẹ̀ṣẹ̀ wá, kí ló tún wá dé tó fi wá jẹ́ wípé ẹ fẹ́ ká lọ́n lọ wa? Ẹ ti ní pé after the treaty of 100 years, tó bá tẹ́ wa lọ́rùn, kó ní kálukú máa lọ́n lọ tiẹ̀. A dẹ̀ pariwo títí, ẹ̀yin ń pariwo pé wọ́n Nàìjíríà, to the extent ẹ pariwo pé wọ́n bí yín mọ́ Nàìjíríà níṣẹ́, pé ẹ̀yin lọ bí pé kẹ́ máa ṣe olórí wa. You were born to rule. Kò jọ̀nà àwọn oníṣẹ́ rú yín náà. That's exactly what we are talking about. That's why I always give that kudos to Chief Sunday Igboho and Professor Banji Akintoye. And the good Lord will continue to strengthen them. Either the enemy like it or not, they can never overcome these people. All right, my brother, my sister, Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. Now, the Arewa youth have no made it clear to the President Bola Ahmed Tinubu, in fact, to the government of Bola Ahmed Tinubu, that no going back on their planned protest on #EndBadGovernance in Nigeria. Oh, ẹ̀yin ní pé #EndBadGovernance in Nigeria. Ok, ta ló wá ń da ìlú rú nínú Bọ́lá Ahmed Tinubu àti ẹ̀yin gangan tẹ́ jẹ́ Fúlàní? Because àwa gan ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin gan dẹ̀ ń rí síbẹ̀síbẹ̀ tí wọ́n máa sọ fún wa pé ẹ kò sí nǹkan tó kàn yín pẹ̀lú gbogbo yẹn, pé ilẹ̀ yín lẹ́yìn fẹ́ gbà, so ẹ̀yin lè máa pa àwọn èèyàn wa bó ṣe wù yín, kò tẹ̀ sí wàhálà. Ìwọ tó bá yìí wà ń bẹ̀, tó bá yìí ń bá wọn pariwo wọn Nàìjíríà, Ọ̀yọ́ ló wà ó. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Alright, onto this one, Arewa youth tells Tinubu's government no going back on planned protest on #EndBadGovernance in Nigeria. Alright, well, onto this one, it had made clear the Arewa Youth Ambassadors, another group, has vowed to continue with the planned protest scheduled to commence on August 1st, aimed at expressing its dissatisfaction with President Bola Tinubu's anti-people's policy. The group also debunked the rumors making the rounds that it had shelved the mass action, saying the information was false and misleading, just as it called on Nigerians to ignore it.
This was disclosed in a statement signed by the national coordinator, Yaya M. Abdullahi, in Abuja on a Saturday. And then onto this, the statement read, and I quote, "The narrative making the rounds that the Arewa Youth Ambassadors had shelved its planned protest aimed at expressing its dissatisfaction with President Tinubu's anti-people policies is at best false and then at worst misleading. Let's be categorical. There is no going back on our words as the protest is scheduled for 1st August 2024. Everywhere in the world, people make government, not the other way round. But why should the government brought about by the people in Nigeria be only for those in the corridors of its power? Well, meanwhile, if the President Tinubu-led government is for Nigerians as a whole, why on earth the false pretenses? Well, it is so sad and pathetic that sufferings have become unspeakable and pervasive, while the power that is keeps on looking the other way round." Okay. Now, my brother, my sister, a lot of things though have actually been said here. What these Arewa people are saying right now is that the government is not doing the needful for them. They are not doing the needful for the people. We already know what they want, no problem. I've said it earlier before now. Fine, we too know that we are happy with what is going on, but what exactly is bringing about this one? In the first place, ká má parọ́ tanra wa, kí ló fà á? Àwọn kìíní lọ́wọ́ kọ́ ba gbogbo ẹ̀ jẹ́, àwọn northerners, àwọn Fúlàní náà, àwọn lọ́wọ́ kọ́ ba gbogbo ìlú yìí jẹ́. In the first place, okay, Olóyè Sunday Igboho jáde, "Ẹ má pa àwọn ará wa mọ́, ẹ má pa àwọn people wa mọ́. Ẹ̀yin àti Buhari bàbá yín, ẹ jáde síta, ẹnì kan lọ pa Olóyè Sunday Igboho, kí wọ́n pa ẹni ẹlẹ́ni dànù." Tí ò bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò fi kú Olóyè Sunday Igboho sí yín lọ́wọ́, kò ṣe nǹkan tá à ń sọ ẹ̀ làbá máa sọ. Gbogbo ìgbà yẹn ẹ jáde, ẹ sọ̀rọ̀ o, kò tiẹ̀ sí wàhálà. They didn't say anything, they didn't come out. Then after now, ẹ tún wá sọ fún wọn, ẹ tún wá sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ fẹ́ kí Olóyè Sunday Igboho wọ Nàìjíríà. Ẹni ẹlẹ́kílẹ̀ ẹlẹ́ni ṣe? Kò sí nǹkan tó lóyè Sunday Igboho ṣe ju wípé ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Ẹ̀yin tún ní pé kán má jẹ́ kó wọ Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà gbọ́ràn sí yín lẹ́nu, wọ́n gbọ́ràn sí yín lẹ́nu, wọn àwọn náà ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. So ẹ̀yin tí wàá rí sí pé ó dàbí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí pé kò fẹ́ ṣe tiyín mọ́, ẹ̀yin wá ní pé ìlú ti dàrú. Ẹ ní pé ìlú ti dàrú nígbà táwa ń pariwo pé ókè o, kí Yorùbá Nation, kí oníkálukú dá dúró, kí lẹ bá wa sọ ńsìn? Ẹ wá ní pé ìlú ti dàrú. Ẹ tí ì rí kankan sẹ́. Ọlọ́run ló ń jà fáwọn ọmọ Yorùbá. Nǹkan táwa ń gbàdúrà ni wípé kí gbogbo yín, kí oníkálukú wake up, pé kí oníkálukú máa lọ́ ń lọ tiẹ̀, because kò sí nǹkan tẹ́ fẹ́ ní kí Bọ́lá Ahmed Tinubu ṣe. Ẹ̀yin lẹ ti bàjẹ́ láti ilẹ̀ o, ibi tẹ́ bàjẹ́ dé ló ti gbé o. Àbí ńgbà tí Buhari wà ń bẹ̀, tí wọ́n pa àwọn èèyàn lọ́tún, tó ń pa àwọn èèyàn lọ́sì, kí ló tẹ̀ ṣe jáde ńgbà yẹn? Ara nǹkan tá à ń sọ rèé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́yìn náà ti ń rojú ayé báyìí. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, nǹkan táwa fẹ́ ni àwọn ò bá yín jà, à bá yín ṣe protest, à ní pé ká bá yín ṣe protest kankan. Nǹkan táwa ń jà fún sìn ni wípé kóníkálukú máa lọ́n lọ ẹ̀. That's exactly the only thing we are fighting for. Let everybody go his separate ways so that peace can reign. Wípé eléyìí ṣe gíní, eléyìí ṣe gbá, eléyìí ṣàwọ̀, ìyẹn ò kan àwa o, ìyẹn ò kan àwa. Àwa mọ̀ pé kí ló báwo la yẹn máa ń sọ kíní yẹn pé oníkálukú ń jà fún oko tiẹ̀ ni. Oko yín lẹ̀ ń jà fún. Káwa náà dẹ̀ jà fúnra wa. Àwọn ò ní kẹ́ fight fáwa o. Everybody should fight for his or herself. We will fight for ourselves, and we have said the times to that number. It is let just go to our separate ways. If not, bó ṣe máa lọ rèé o. Ayé ìgbà tẹ́yìn náà dáná, tẹ́ ń ju bọ́ǹbù, tẹ́ ń pa àwọn èèyàn lọ́tún, tẹ́ ń pa àwọn èèyàn lọ́sì, ẹ jáde síta pé rọ pé ẹ like kan tó ń ṣe, ó ti wá di tọ́nà ọmọ Yorùbá ń sìn. Ẹ wá fẹ́ fi fault lé ọmọ Yorùbá lọ́wọ́.
Àwọn ò dẹ̀ sọ pé torí pé ọmọ Yorùbá dẹ̀ ló wà níbẹ̀ káwa má fẹ́ lọ ń lọ tiwa. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Gbogbo àwọn pípa tẹpa wá, ó ti tó, ó ti tó gẹ́. Àwa náà dẹ̀ fẹ́ lọ ń lọ wa báyìí. My brother, my sister, this is exactly what it is. So either they like it or not, let everybody come together. Yes, at least we are praying that it will even get to that point that gbogbo wọn máa ní pé okay o, in fact, ẹ kà máa lọ kó ní káàkiri tẹ̀ máa lọ kí peace lè reign. That's exactly why we have been praying for Chief Sunday Igboho, Professor Banji Akintoye. This set of people have stood their ground that no going back no shini, and exactly what we be. God will definitely make you people to be no make everything to be uneasy for you people so that we will get to where we are going to. And exactly what it is, my brother, my sister, Yoruba Nation, no going back. If this is your first time of joining us onto this one, my brother, my sister, please try as much as possible to subscribe, like, share, so that it will get to where it's supposed to get to. Until I come your way next time, I say bye for now.